Ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe, ó ti ṣe o, bàbá ti ṣe o. Ohun tó ń bà wá lẹ́rù, bàbá ti ṣe o, ó ti ṣe, ó ti ṣe o, gàgàgàgàgà gàgà, ó ti ṣe o, bàbá ti ṣe o. Ohun tó ń bà wá lẹ́rù, bàbá ti ṣe o, ó ti ṣe. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí wípé Ọlọ́run ti ṣe kankan. Mi tí ní fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ṣé mọ̀ pé bí mo ṣe jáde nìyẹn, bí mo ṣe jáde nìyẹn about 5 to 6 days ago, tí mo sọ fún yín, tí mo ní negotiation ti ń lọ láàrin àwọn àgbààgbà mẹ́ta. Èmi ni media tó kọ́kọ́ sọ jáde kí fídíò ẹni tó jẹ́ representative àwọn Fúlàní yẹn kó tó jáde, kó tó wá fẹnu ẹ̀ sọ officially. Èmi wọ́n kọ́ jáde tí mo wá sọ fún wa wípé nísìnyí o, àwọn àgbààgbà wọ́n ti pe àwọn àgbààgbà, wọ́n ti pe àjọ tó nírònú, àwọn United Nations, àwọn international communities, UNPO, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ti pe Igbo, Yorùbá, Haúsá. Wọ́n ti ní òkè ṣẹ̀ṣì fẹ́ continue àbẹ́fẹ́ pín. Àwọn Haúsá kọ́kọ́ yarí, wọ́n ní kò sí ẹ̀yà tó lè fi Nàìjíríà lẹ̀. But nígbà tí Ọlọ́run tó fẹ́ dé iṣẹ́ bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dami ọmọjọmọ lọ, ah, ẹkùn ọkọ Fúlàní, ẹkùn ọkọ federal government, aláàánú mẹ̀kúnnù, general actor gbogbo ilẹ̀ Yorùbá káàfàtà, àti bàbá wọn, bàbá wa, emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè, one of the most distinguished leader of Yoruba land, the most distinguished leader of Yoruba land. Ìgbà tó lọ́run máa dé iṣẹ́ wọn ládé, Ọlọ́run lo àwọn òyìnbó kọ̀ọ̀kan tó rí wọ́n pé, tí wọ́n rí i pé àbà ẹ ti fẹ́ fún àwọn ará bí ìgbẹ́, ẹ jẹ́ kó máa lọ. Nígbà tí wọ́n ní kó ní kálukú máa bá tiẹ̀ lọ, lẹ fi rí fídíò. Mo sì máa play fídíò yẹn fún wa nígbà ìfẹ́ yìí dábàá yìí tì rí tẹ́lẹ̀. Àwọn northern elders fún ara wọn, wọ́n confirm pé yes, ẹ jẹ́ ká pín. Iṣẹ́ Ọlọ́run ni o. Nísìnyí, wọ́n wá ní ká sọ fún gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá: ìwọ tó bá jáwẹ̀ ló mọ̀ ọ́ gbà, tètè máa gbà á. Ìwọ tó bá jàdúrà ló mọ̀ ọ́ ṣe, tètè máa ṣe. Ìwọ tó bá jẹ́ pé ìrúbọ ló mọ̀ ọ́ rú, tó bá jẹ́ ẹbọ ló mọ̀ ọ́ rú dáadáa, tètè máa rúbọ dáadáa. Tó bá jẹ́ wípé gbogbo ọ̀nà tó bá mọ̀, tètè máa ṣagbára fúnlẹ̀ Yorùbá, torí wípé ṣíún ló kù. Ẹ̀yin tẹ́ ń sọ pé bàbá Akíntóyè ò ṣiṣẹ́ kankan, bó lẹ fẹ́ fojú sí báyìí? Ẹ̀yin tẹ́ ń sọ pé Dr. Chief Sunday Igboho wọn ò ṣiṣẹ́ kankan, bó lẹ fẹ́ fojú sí báyìí nísìn? Ẹ̀yin ọmọ àlè Yorùbá tó jẹ́ pé gbogbo ìgbà lẹ fi attack Chief Sunday Igboho, bó lẹ fẹ́ fojú sí báyìí nísìn? Nísìn, oore lára àwọn oore mo ti wá sọ tẹ́lẹ̀, wọ́n tún ní ká tún sọ fún yín nísìn: ẹ bẹ̀rẹ̀ sí ní release voice note lórí ọ̀rọ̀ pé Yorùbá fẹ́ lọ, ìdí tí Yorùbá ṣe gbọ́dọ̀ lọ. Ẹ bẹ̀rẹ̀ sí ní release voice note sí WhatsApp group. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section reason why Yorùbá must go. Wọ́n ti mọ̀ o, ṣùgbọ́n they want to know if we really know what we are fighting for. Ẹ jọ̀ọ́, ẹ máa bombard the comment section with reasons why Yorùbá must be out of Nigeria. Ẹ jẹ́ ká jẹ́ kó mọ̀ pé a mọ tá à ń jà fún.
Ẹ jẹ́ ká fi yé wọn wípé orílẹ̀-èdè ní ìfún gan ká tiẹ̀ pa ti bóyá wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wò, bóyá torí pé wọ́n pa wá nìkan la ṣe sọ pé a fẹ́ dá dúró. Rárá, kò ń ṣe torí pé wọ́n pa wá. Ilẹ̀ Yorùbá land is a sovereign state tẹ́lẹ̀. Ilẹ̀ Yorùbá ó dá dúró ní láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, láti ìwáṣẹ̀. Ilẹ̀ Yíbò, Biafra, ó dá dúró ní láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ilẹ̀ Arẹwà, ilẹ̀ Haúsá, ó dá dúró ní láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Olórí burúkú òyìnbó kan tí wọ́n pè ní Lord Lugard, òun ló ní ká jọ try 100 years, tí a mọ̀ pé wọ́n set trap fáwọn ọmọ Yorùbá, torí wípé nígbà tí wọ́n gbé ẹ̀sìn wá, wọn ò rí ẹ̀sìn fi mú àwa ọmọ Yorùbá, torí àwa gbé confam ìbílẹ̀ dání. Wọ́n fi ẹ̀sìn mú wọn ní North, wọ́n fi ẹ̀sìn mú wọn nílẹ̀ Ìgbò, Christianity, but nílẹ̀ Yorùbá, ẹ̀sìn àti Islam àti Christianity, nǹkan kò mú wá ń bẹ̀. Lọ́ ṣe dọ́gbọ́n gbọ́n ìṣẹ̀ṣe ọwọ́ wa nù. Lẹ́yìn ìgbà tí wọ́n gba ẹ̀sìn lọ́wọ́ wa ni wọ́n torí wa capture. Wọ́n wá gbé agbára lé àwọn Fúlàní lọ́wọ́, torí wọ́n mọ̀ pé táwọn bá gbé agbára fún Yorùbá, in the next 20 years, òyìnbó gan máa wò wá lókè ni. Bọ̀ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé níbi tá a bá dé nísìnyí àti débi tó lápẹẹrẹ. Any moment from now, alarm máa dún, oníkálukú àbá tiẹ̀ lọ. Kó lè wá tètè yá, kó lè tètè yá ni mo ṣe fẹ́ sọ tí mo fẹ́ sọ yìí. Ẹ̀bẹ̀ gbogbo ẹni tẹ́ bá ti rí, kò kí ń ṣèmi nìkan, tó bá ṣe Yorùbá, tó ń ṣe program fún Yorùbá Nation, ẹ má hesitate láti máa share. You can share it to 100 people, kò ní ìtumọ̀ kankan. Ẹ jẹ́ ká rí nìrí pé à ń sign ní referendum. Èèyàn kan ṣoṣo lè comment 300 comment, 200 comment, 100 comment. We all have more than 100 reasons why Yorùbá land must stand. Gbogbo àwọn reasons yẹn, ẹ máa kọ sí comment section. It is free, ọ̀fẹ́ ni. Lára iṣẹ́ tá a máa ṣe fúnlẹ̀ bàbá wa nìyẹn. Ọ̀fẹ́ ni comment, it's free. The international community want to see our seriousness. I am saying this from a reliable source. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé Ọlọ́run máa ń ṣe, àwa máa ń receive so many informations. Nǹkan tí mo wá sọ jáde, ẹ lọ kọ sílẹ̀. Before you see some time, kí ẹ tó, before you know now, ẹ̀rí pọ́ tún máa tún gbé jáde officially fún yín. Àwa ò, kí ni mo fẹ́ máa parọ́ fún? Àwa ò ní sọ̀rọ̀ kó má rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá ká máa ṣàdúrà fún bàbá wa sí Sunday Igboho. Ah, bàbá yẹn, òòṣà, òòṣà Ìgbòho, òòṣà owó bàbá dámì. Ìgbòho òòṣà owó bàbá dámì. Ẹ Sunday ò ṣe é pa. Ẹ Sunday ò ṣe é pa. Ìṣe tẹ ẹ pa Abíọ́lá, tẹ ẹ pa Délé Gíwá, Sunday ò ṣe é pa. That man is just too much. Ah, nínú issue ilẹ̀ Yorùbá, ẹ lọ wo gbogbo àwọn tí wọ́n ti ń jà fúnlẹ̀ Yorùbá, ẹ lọ wo nǹkan tó tí wọ́n máa padà ń ṣe fún wọn. But torí pọ́lọ́run sọ pásìkò tó, àsìkò àti dádúró padà ilẹ̀ Yorùbá tó, ó dẹ̀ gbé ọmọ Adéyẹmọ dìde. Ọlọ́run dẹ̀ fún wọn ní 100% support. Àsìkò táwa yìí kò kí ń ṣe àsìkò èmi ní ti Pọ́ọ̀lù, èmi ní ti Àpólò. Àsìkò táwa yìí, àsìkò tá máa ṣe teamwork ni kíṣẹ́ ilé yá. Ẹ jẹ́ ká gbàgbé nípa àwọn olóòórùn, àwọn onídòkúdàjà olóṣèlú tó pera ẹ̀ ní Àlẹ́ Abíọ́lá or whatsoever, tó pera ẹ̀ ní Dúpẹ́ Onítìrí. Ṣàngó apá bàtà pa jọmọjọmọ etí ẹ̀. Ìyẹn character assassinator ni mo ti sọ fún yín láti bẹ̀rẹ̀. Ẹ má jẹ́ ẹ tiẹ̀ má jẹ́ arántí pé nìkan ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. Ṣebí gbogbo yín lẹ ti padà gbọ́ ohun tó fa ẹ̀wọ̀n tí Jìnlẹ̀ máa kọ̀ sí lọ ṣe Illegal immigrant ni ní Turkey. Ìdí tí wọ́n ṣe mú nìyẹn. Tóun àti ìyá ẹ̀ bí àlè ẹ̀dẹ̀ ni tí wọ́n ń yí ọ̀rọ̀ yẹn mọ́ àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n tiẹ̀ mọ̀ kankan nípa ọ̀rọ̀ ẹ̀ tó yí mọ́ wọn lẹ́sẹ̀, of which illegal immigrant ni ní Turkey, kò níwèé, kò ní kankan, ni wọ́n ṣe jù sẹ́wọ̀n. Ẹ jẹ́ kí n play fídíò àwọn oko olórí àwọn Fúlàní yẹn fún yín kí nǹkan tí wọ́n sọ yìí kó lè yá. Ẹ bẹ̀rẹ̀ sí ní release voice note. Ẹ̀yin tẹ́ bá láyà láti ṣe fídíò, ẹ ṣe fídíò, àmàbà yín gbé sáyé. We need to start sending message. We need to start sending message. Tó bá sọ pé yàn jà, kò dìgbà tó bá gbébọn, kò dìgbà tó bá gbé àdá, kò dìgbà tó bá gbé sword, o lè fi ẹnu ẹ jà fún nǹkan tó fẹ́. Ẹ jẹ́ n tún play ọ̀rọ̀ ìkọ́nà àwọn olóyè àwọn Fúlàní yẹn sí again.
Wai misa ba a raba ƙasa ga don Allah a ba kowa tashi? Inyamurai a ba su yi Biafra, Yarbawa a ba su yi Oduduwa Republic, mu ko in Najeriya in su canza mata suna muka yi. Shikenan, maganin ƙiyayya rabuwa. Ni ban san taurin kan da ke ɗiban mutanen mu ka arab in ba a raba ƙasar shi mai amfanin zama da su. Mutum ne ya riga ya rena ka, bai son ka, bai son ko mi kai bai gani nai, duk ƙoƙarin da kai mai bai gani. Don Allah, mai amfanin zama da wannan ɗan iska? Don haka Allah, don rahamarka, ka kawo kaddara ta sa an karaba Najeriya, kuma a raba ta uku, ba biyu ba, a raba ta uku. Yarbawa a ba su tasu, Inyamurai a ba su tasu, mu ko tsaya ga tamu. Ba shikenan ba? Amma ku zo kuna ta mai mai, Allah shi ɗebe ma mai albarka. Man mi bannar da sun kai mana? Ni yanzu ina nisa akwai mai amfanin mi man yayi mana mu talakawa? Su manya suke shan man, shi yasa ba su a raba. Allah ka bari yanga a raba, a ba kowa tashi. Kowa Allah ku kwashe Tinubu ka ɗauka har da gino ne haka iko. Sannan ina kira ga a hidda Nnamdi Kanu, a bashi Biafra, a basu Biafra. Mu ko mai tsaye mu nan ne yanga mu sa mata mu suna, amma wace Najeriya mu sa mata wani suna? Shikenan an huta. Kowa ya ce in ka ga yaro na
Ẹ ti gbọ́ nǹkan tó sọ. Ó ní kọ́jọ́ nítorí Ọlọ́run kí wọ́n pín Nàìjíríà, kọ́ fún Yorùbá lórílẹ̀‐èdè Yorùbá, kọ́ fún Haúsá ní Àríwá, kọ́ fún Ìgbò ní Biafra, kọ́ fún Yorùbá ní Odùduwà Republic. Nǹkan kan ló bí fídíò yìí. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé kò lè dá ṣe láì ṣe pé ó jẹ́ collective effort. Àìtí rí àwọn àgbààgbà tiwa kí wọ́n release fídíò tiwọn o. Ó jẹ́ káwọn àgbààgbà wa bí àwọn lọ́balọ́ba nǹkan nǹkan, káwọn náà ti release fídíò wọn. Wá rí kí wọ́n release fídíò. Ó jẹ́ káwọn àgbààgbà wa ti dá wọn lóhùn pé ẹ̀yin kẹ̀, kó jẹ́ kẹ́ ti sọ fún wọn pé Ṣàngó á pa bàtà á pa dánwọ́dánwọ́ etí ẹ̀, ó tẹ́ àwa gan lọ́rùn, àwa gan fẹ́ kílẹ̀ Yorùbá kó ya kúrò ní ara yín. Àgbọ́ káwọn olórí tiwa sọ kọ̀ọ̀kan o, wọ́n ṣẹnu ṣẹ́mú. Àwọn ọ̀dọ́ tí wọ́n dìbò fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ọ̀pọ̀lọpọ̀ wọn nísìnyí wọ́n ti ń para, of which àwa ti rí gbogbo kinní yìí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn wa, wọn ò nífẹ̀ẹ́ òtítọ́. Tó bá rẹ́ni tó ń sòtítọ́ ọ̀rọ̀ fún wọn, wọn ò ní gbọ́. Ẹ wo fídíò yìí.
Àmọ́ tó bá yẹ pé ọ̀kan ló kú sí náà online ni, everybody àti post, wọ́n á ti máa pariwo "Continue to rest, ó dẹ̀ dá o, ó ṣe dáadáa." Nàìjíríà ń kú lọ báyìí. Wọ́n ń gbé wa lọ sí hospital, wọ́n reject wa ní FMC. Wọ́n gbé wa lọ general hospital, wọ́n reject wa. Wọ́n gbé Nàìjíríà káàkiri gbogbo hospital sí, wọ́n reject Nàìjíríà sí. Gbogbo everybody sọ̀rọ̀ lórí ẹ̀ o. Everybody sọ̀rọ̀ online lórí ọ̀rọ̀ Nàìjíríà o. Ó ń bàjẹ́ lọ báyìí sí, kò sẹ́ni tó sọ̀rọ̀ o. À ń pọ̀ ẹ̀ lọ́wọ́ ẹ̀, ó ná ó lọ o.
Ẹ̀rọ bíi ṣe Tinubu, Yorùbá lèmi o, Yorùbá la tẹ̀lé o, Yorùbá la tẹ̀ fún un. Èmi ò ní dàgbà pé Tinubu is aware of all this. Kó wá ìbọn jí dàbà lójú wọn, wọ́n ń gbé file fún bí kò sáì ní o. Ṣe Tinubu youth leader, ẹ jọ ẹ tètè reply o. Dọ́là àti náírà, ikú ló pa àti ṣá. Ẹ wọ́n bí yóò lè pa ọ nígà, ó ti ń lọ fún à ṣìǹgàràbà. Ẹ wọ́n bí ìdí sàṣà àyètè o, Túnde Pẹ́ẹ́rì Dayọ́lá ẹ̀rọ bí kìsùn máa dómi lọ, ẹ̀rọ fẹ́ wọn die. Ẹ̀rọ bí ìlú òfààrọ̀ kò pay wa. Ẹ̀rọ bí kò pay. Anything can happen at any time. Ẹ̀ tí wọ́n solution sí, let's find solution to it. Mọ ọ̀rọ̀ tí mo sọ kó tó di issue. Tó bá kí n bá fi mọ̀t, màá ní kó pa ẹ̀ láago 3 ọ̀sán. Alùpùpù má kà sí má kí mi.
Dìbò fún àwọn tí wọ́n dìbò fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àwọn ló tún ti ń yarí mọ́ wọn lọ́wọ́ yìí o. Kí ló dé? Ṣèbí a wí fún yín, orí ọ̀kẹ́rẹ́ koko láwo bá wí fọ́mọ ẹni a gbọ́, àwa pè yín, a bá yín sòótọ́ ọ̀rọ̀. Ẹ jẹ́ ká bá bàbá yìí sòtítọ́. Ó mà ṣe o. Bí
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ni o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yín yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Ẹ pé Láàólà Bitter Tea fún ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yín bá kéré, tàbí ẹ̀yin tẹ́ lè ṣe dáadáa, tàbí ẹ̀yin tẹ́ fẹ́ àdódùn, tàbí ẹ̀yin tó jẹ́ pé fẹ́ pẹ́ lórí ẹ̀, tàbí ẹ̀yin tó jẹ́ pé ẹ ní liver problem, prostate problem, ẹ ní heart problem, anything tẹ́ nígbàgbọ́ nínú egbògi ìbílẹ̀ Yorùbá, ẹ pé Láàólà Bitter Tea. Ó dá mi lójú pé máa dúpẹ́ lọ́wọ́ mi. Now, nǹkan tí mo tún fẹ́ fi kún ọ̀rọ̀ tí mo ti ń sọ bọ̀ látàárọ̀, ẹ̀yin èèyàn wa, ẹ lọ dira. Lóòótọ́ la ti ń gbọ́ pé wọ́n fẹ́ pín, àìtí mọ procedure tó fẹ́ bá dé. Ẹ gbọ́, lówelówe là ń lùlù àgídìgbo, ọlọ́gbọ́n ló ń jo ọ̀mọ̀ràn ní mọ̀. Tí bàbá wa tó jẹ́ pásítọ̀, well known pastor, tó bá lè jáde tó sọ fún wa pé ká lọ dira, then who am I to tell you pé kẹ́ má dira? Ẹ wo fídíò yìí.
Àwọn kan ní Jésù ò jagun.
Some people said Jesus Christ did not fight.
Matthew 26 láti 51.
Matthew chapter 26 From 51.
Nínú àwọn ọmọlẹ́yìn ẹ̀ kó nǹkan ogun sára.
His disciples had ammunition for war.
Gbàrà tí wọ́n mú Jésù báyìí, Pétérù fa idà yọ.
Immediately Jesus Christ was caught, Peter drew out his sword and cut somebody's ear.
Ó ṣá ẹnìkan létí bẹ̀. Ẹ gbọ́ tí Jésù sọ.
Do you hear what Jesus Christ said?
Kò ní kó sọ idà ẹ̀ nù.
He did not tell him to throw away that sword.
Ó ní ta tẹ́ padà sínú akọ ẹ.
He said, "Keep back that sword in the sheath."
Tẹ́ padà sínú akọ ẹ.
Keep it back in the sheath.
Ẹ tó bá fi idà pa, idà la máa fi pa.
Anybody that kills with a sword shall die by the sword.
Nísìnyí, wọn ò tí ì pa ẹnikẹ́ni.
Now, nobody has been killed.
Wọ́n kàn mú mi ni.
They have just caught me.
So o ò lè lo idà láti fi pààyàn náà.
So you don't have the right to kill anybody with a sword.
Ṣùgbọ́n tó bá pa ènìyàn, idà la ó fi pa ẹni tó pa yìí.
But when they kill, that person will be killed as well.
Tó sọ nìyẹn náà.
That's what Jesus Christ was saying.
Tẹ́ bá tún lọ sí ìwé Ìfihàn 13 verse 10.
If you go to the Revelation 13 verse 10.
Ẹ tó bá pa nípa idà, nípa idà la ó ti pa.
Anybody that kills by the sword shall by the sword be slain.
Bíbélì sọ náà.
That's what the Bible says.
Mi ní kẹ́ káàkiri ilé lóògùn.
I'm not saying you should start going to different herbalist house.
Rárá. Rárá.
No.
Ṣùgbọ́n ẹ ṣeun tẹ́ mọ̀ pé ó tọ́ tó yẹ.
But do Do things that you know that are right.
láti fi protect ara yín, àwọn ọmọ yín, ọkọ yín, ìyàwó yín, ìlú yín, agbègbè yín.
That you can use to protect yourself, your family, your surroundings, your environment.
O ò lè gbé ìbọn.
If you cannot bear arms,
But Bíbélì sọ pé ká padà sí ilé.
But the Bible says we should go back home.
Pé ká fi ẹ̀kọ́ Kristi tì ná.
Set aside the teachings of Christ.
Ká padà sí ilé.
Let us go back home.
Ṣebí inú Bíbélì ló wà?
Is it not in the Bible?
Hébérù 6 verse 1.
Hebrews chapter 6 verse 1.
Ṣùgbọ́n ó ní ẹ padà sílé.
But he said, go back home.
Kẹ́ ṣe pípé.
Do the perfection.
Kí ni pípé?
What is the perfection?
Kí ni pípé?
What's the perfection?
Ó ní ṣùgbọ́n ẹ má lò nípa ti èṣù.
He said, but don't use it in the ways of the devil.
Ẹ ṣe pẹ̀lú ipa ti Ọlọ́run.
Do it in the ways of God.
Má ṣe oògùn tó máa ba tìyàn jẹ́, má ṣe tó máa pànìyàn. Má ṣe tó máa gbẹ́.
Don't do things that will destroy people's life. That will kill people.
Ṣùgbọ́n àkókò ẹ̀ nìyí o.
But this is the time.
Àkókò rẹ̀ nìyí.
This is the time.
Àkókò tá a máa tọ́jú ara wa nìyí.
This is the time to take care of ourselves.
Jésù ni mo wá nípa tara.
Jesus Christ said, physically and spiritually.
Mo wá nípa tẹ̀mí. Nípa tẹ̀mí là ń bá lọ tẹ́tẹ́lẹ̀.
We are going But now we have to go in the physical.
But báyìí sí nípa tara ni. Ohun tí Jésù sọ nìyẹn.
That's what Jesus Christ said.
Mi ò ní olóṣàyà gbàgbà.
I'm not saying you should be audacious.
Rárá o.
No.
Ṣùgbọ́n try.
But try.
Tí ò bá bọ́ sí gbà náà,
If it does not work after you've tried your best, then it is left to God.
ó kù sọ́wọ́ Ọlọ́run. Iṣẹ́ àwọn àpọ́sù 19 verse 12.
Acts of the Apostles, chapter 19, verse 12.
Pọ́ọ̀lù ó lo bàǹtẹ́.
Paul, he used an apron.
Kí ni bàǹtẹ́ yẹn?
What's that apron for?
Ó fi heal àwọn ènìyàn.
He was using it to heal people.
Ó yàtọ̀ sí pé lórúkọ Jésù.
It is different from in Jesus' name.
Lágbára ẹ̀jẹ̀ Jésù.
In the name of Jesus.
Ẹ̀mí nìyẹn.
That is spiritual.
Ṣùgbọ́n tí nǹkan míì bá ti wà, tá bá ti lo nǹkan míì, tara nìyẹn.
But when there are some other things, and we use some other things, that is physical.
Ṣùgbọ́n Ọlọ́run wá support yẹ.
But God supported it.
Ìwọ tó bá ṣe oògùn láti fi protect ìlú ẹ, láti fi protect ilẹ̀ ẹ, láti fi protect gbogbo nǹkan tó ní, á ṣiṣẹ́ fún ọ.
If you are doing to protect your own, to protect your land, to protect everything you have, it will work for you.
Tógun ò ní fi jà ìwọ tọmọtaya ẹ àtọkọ ẹ, tí ò ní fi jà ìjọ rẹ, á ṣiṣẹ́ fún ẹ.
That one will not come upon you and your family. And it will not come upon your church. It will work.
Ẹ má tẹ̀lé wọn o.
Don't follow them.
Tí wọ́n máa sọ wípé ẹ má ṣe nǹkan kan, wọ́n lè kó ọlọ́pàá mẹ́fà méje jọ.
I will say don't do anything. And they have six, seven policemen that are watching over them.
Wọ́n kó ogun jọ.
They have security personnel.
Ẹ̀yin tẹ́ ẹ̀ lówó ọlọ́pàá, kí lẹ wá fi protect ara yín?
You that you don't have money to hire police,
Wọ́n wá ṣí ojú yín sínú church.
They will now put your eyes in the church so that you can be coming to church.
Kẹ́ máa wá sí church. Kẹ́ máa wá sí church.
So that you can be coming to church.
So tẹ́ bá fẹ́ kú, kẹ́ kú.
So that if you want to die, you can even die.
Àbí?
Is that all?
Irọ́ o.
No.
Àwọn ọmọjọ tèmi.
My own members, I'm telling you, don't do evil charm.
Èmi sọ fún yín báyìí. Ẹ má ṣe oògùn kà. Ẹ má ṣe ohun tó máa bá tènìyàn jẹ́.
Don't do things that will destroy people's life.
Ṣùgbọ́n Bíbélì tí mo quote fún yín yẹn, ẹ lọ kà á.
But what I've quoted for you, go and read it by yourself.
Ohun tó bá yẹ kẹ́ ṣe, ẹ ṣe.
Whatever you're supposed to do, do it.
Kò sẹ́ṣẹ̀ ńbẹ̀.
There is no sin in it.